Ọdún Ẹ̀bì.
Ẹsẹ̀ ọmọ náà ní ìlú àgbáyé ẹsẹ̀ ń tọ̀hún lágbàáyé pàpà wọ́n lè kakó. Wọ́n ṣe ní Ìjẹ̀bú-Òde, wọ́n ṣe ní Ọ̀ṣọ̀ṣà, wọ́n ṣe ní Mọ̀ta, wọ́n ṣe ní Odò, wọ́n ṣe ní Ìmọ̀sán, wọ́n ṣe ní Ìgbò, wọ́n ṣe ní ti kákàkiri ìwàṣẹ rẹ̀.
Ẹ káàsán bá mi.
Ẹ káàsán o.
Ẹ kújọ mẹ́ta.
Àwa rẹ o.
Ẹ àwọn ọba mi kọ́ ọdún ìwòsì.
Èsù ẹ̀ kéwọ́n ọdún.
Oṣù ẹ̀rẹ̀ kéwọ̀n ọdún. Ohun àpẹẹrẹ ẹ bá mi.
Àṣẹ o.
Àjọ̀dún mọ́dún àròkò tọmọtọmọ bí àkàrà. Àwọn àìsọdún ọdún wèé, àwọn àlè má ṣe tí bá mi.
Àṣẹ o.
Àṣẹ ìdùnnú. Ẹjọ́ fẹ́ mi ṣe lé ní.
À ń sọdún Ẹ̀bì.
Ọdún Ẹ̀bì ẹ̀já wò ó.
Ẹ̀bì festival ìlú Àgbòwá Ìkòsì. Ẹni Friday là ń ṣe white cap bí malaika máa bá dédé náà lárugẹ. Àmọ́ bíbí ọ̀tá bíbí ọ̀tá òkè fọ bá ṣe wọ́n máa ṣe lọ́dọọdún rẹ̀.
Òkè káàbà kọ́kọ́ wò náà yìí, kò bá má fídì nálẹ́. Àwọn obìnrin, àwọn ọkùnrin white ràn máa wọ̀.
White ni.
So òun náà pè ní ọdún Ẹ̀bì.
Bẹ́ẹ̀ni.
Ayé ní tẹ kóra làwọn.
Àṣẹ o, àṣẹ o.
Ayé ní tẹ kóra làwọn ni.
Àṣẹ o.
Àwọn àlè sọdọọdún wẹ̀ náà lè má ṣe tí Ẹ bàbá kọ́kọ́ wò ọdún Ẹ̀bì wé.
Àṣẹ o, àṣẹ o.
Ṣọdún àwọn ọba ẹni ni.
Ọ̀dọ́ ọba ẹni níwàṣẹ ń wà. Káàfi ọdún Ẹ̀bì káàfi ń gbá ibi tí gbò dìgbò máa jáde lẹ́ẹ̀kìnní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, wọ́n máa fi gbárùn ibi tí kò. Agẹmọ máa epo máa jáde, ó máa fi gbárùn ibi tí kò. Ọmọ àgbàlagbà wọ́n máa kó ẹni gíta wọ́n ṣàdúrà nínú àgbò àkókò gbòòrò bí wọn ọba ẹni tí ń ṣe níwàṣẹ rẹ̀ owó ìjẹ́ kí ìlú àgbà tóbi omi jù wá lọ lọ́dọọdún.
Ẹ má bínú bá mi, káàbà kọ́kọ́ wò ọdún Ẹ̀bì wé ṣe kakó lẹ̀.
Ẹ ṣe kakó o, ẹ ṣe ní ilé kakó o.
Lóòótọ́.
Ẹ ṣe ní ilé kakó.
Káàbà fọ́nà tẹ̀tẹ̀ wọn wèé fọ́ká gbẹ́sẹ̀ lé fọ́ wọ́n ṣọdún Ẹ̀bì.
Ẹsẹ̀ ọmọ náà ní ìlú àgbáyé ẹsẹ̀ ń tọ̀hún lágbàáyé pàpà wọ́n lè kakó. Wọ́n ṣe ní Ìjẹ̀bú-Òde, wọ́n ṣe ní Ọ̀ṣọ̀ṣà, wọ́n ṣe ní Mọ̀ta, wọ́n ṣe ní Odò, wọ́n ṣe ní Ìmọ̀sán, wọ́n ṣe ní Ìgbò, wọ́n ṣe ní ti kákàkiri ìwàṣẹ rẹ̀.
Ó sì wàhálà àwa rẹ̀ ṣe nọdún wèé, àwa náà rè má ṣe.
Àṣẹ o.
Agbára Ọlọ́run. Ẹ̀wọ̀n rí bòbá nọdún wẹ̀rẹ̀ náà ní máa bá lórí wa. Agbára Ọlọ́run wọ́n ní múru lé yòkòrò wẹ̀.
Àṣẹ o.
Ẹ kẹ́nìyàn bínú wọn títí ẹ kíyàn má wálẹ̀ pàmáyà.
Àṣẹ o. Òkú nǹkan.
Irun nẹ́sà.
Ṣé mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọba ẹni ọba Abọ̀wá ti gbàgbọ́ wa, Barrister Saheed Owólabí Thompson.
Tó òun náà rẹ̀ Òun náà rẹ̀ gbọ́n yẹn dédé wọn olólùfẹ́ Ìyá Ìjẹ̀bú.
Akóredé.
Especially ẹ̀wọ̀n ẹ̀ máa gbọ́ wáyé kò sí ejìrìn. Orúkọ tèmi náà.